Ohun tá a máa jẹ là ń wá kiri, àkínpàdé ohun tí yóò jẹ́ wá o. Ló dífá fún bí arákùnrin yìí tó jẹ́ awakọ̀ tẹ́gísì ní orílẹ̀-èdè South Africa ṣe pàdé ikú rẹ̀ lọ́wọ́ àwọn kọlọ̀rọ̀sí ẹ̀dá méjì, ọkùnrin àti obìnrin, lọ́jọ́ 11 oṣù kejì ọdún tí a wà yìí, èyí tí wọ́n fipá gba ọkọ̀ lọ́wọ́ rẹ̀ ní agbègbè Pretoria ní orílẹ̀-èdè South Africa. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè South Africa, láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Masondo, ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wípé iṣẹ́ ìwádìí tí àwọn ṣe ti fi hàn dájú pé Isaac ní ọkùnrin àti obìnrin kan ṣe ikú pa lẹ́yìn tí wọ́n wọ inú ọkọ̀ rẹ̀ ní agbègbè Pretoria ní ọjọ́ 11 oṣù kejì ọdún tí a wà yìí. Wọ́n ní òkú Isaac ni wọ́n rí pẹ̀lú ọkọ̀ tí wọ́n fipá gbà lọ́wọ́ rẹ̀ ní ọjọ́ yìí. Bákan náà, ní agbègbè kan, Masondo sọ di mímọ̀ wípé afurasí obìnrin náà ni wọ́n ti fi ẹ̀sùn ìfipá gba ọkọ̀ àti ìpànìyàn kan. Ní báyìí, wọ́n ní wọn yóò máa mú ojú rẹ̀ bá ilé ẹjọ́ láìpẹ́. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà sọ di mímọ̀ sí iwájú wípé iṣẹ́ ìwádìí ṣì ń tẹ̀síwọ́ iwájú láti rí ọwọ́ tó gbogbo àwọn afurasí tó kù tí wọ́n lọ́wọ́ sí ikú Isaac. Iṣẹ́ ìwádìí fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Isaac yìí ló kẹ́kọ̀ọ́ gboyè nìkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Wọ́n ní ọkọ̀ bàbá rẹ̀ òun ni èyí tó máa ń wà ní àwọn àsìkò kan. Owó tí ń pa níbẹ̀ ni ó sì fi ń ṣe ìrànlọ́wọ́ fún ara rẹ̀.